Do you know how much energy I spend to cook for you? Do you? I spend so much energy, so much energy. Ǹjẹ́ wo ni wọ́n ti dáná nínú ilé rí? No, dúró ná, àbí o ò gbọ́ pé ọkùnrin máa ń dáná fún ìyàwó wọn nínú ilé? Kó má tiẹ̀ lè dáná pé, "Ah, ẹ jẹ́ kí n fún woman yìí ní treat ní ọjọ́ kan o." You have never done it. Àbí èèwọ̀ ìdílé tí yín ni kẹ́ má sọ oúnjẹ fóbìnrin?
Is cooking for you caring? Okay, ṣé kí n máa dáná fún ẹ yẹn, ìyẹn náà fi ń care fún ìyàwó pé kọ́kọ́ máa wọ kitchen o, kó máa dáná, kó máa làágùn bẹ́ẹ̀ yọ̀bọ o, kó máa fi rùngbọ̀n fẹ́ náà o, ìyẹn náà fi ń care fóbìnrin? No, you get it wrong. Whatever you want, I give it to you. You ask for anything and I give it to you. So what are you telling me? What are you telling me?
So wà lára àwọn ọkùnrin tó believe pé owó ni gbogbo nǹkan. Oh, you think money is everything? Do you actually think money is everything? Jọ, ṣé mi ò kí ń náwó fún wọn náà? Ṣé mi ò kí ń ra gift fún wọn náà? Don't I spend for you too?
Oh, kindly remind yourself, kí ló rà fún mi last? Say it, say it, oh, say it.
Ó ní way tí a fi lè weigh kíní, ká fi lè wọ́n àbí ká tiẹ̀ prove ẹ tó wà more caring nínú marriage yìí, because I know I spend a lot of energy in this marriage and you don't do nothing.
I think there's a way. I think there's a way. Let's just have 24 hours each to prove ourselves, to prove who is more caring, because mo mọ̀ pé mo wà more caring nínú marriage yìí. You take 24 hours and I'll take my own 24 hours. Let's know. Yeah.
You want to go into competition with me?
Let's start the competition, please.
Fine. Fine!
Fine.